Olódùmarè, ìbà rẹ, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà pẹ̀tẹ́ ọwọ́, ìbà pẹ̀tẹ́ ẹsẹ̀, ìbà tẹ́lẹ̀sẹ̀ tí òun tó dé pọ́npọ́n tán. Ọ̀dọ̀ àrólé Ọ̀rúnmìlà la wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa, tẹ́ ń like, tẹ́ ń share, tẹ́ ń comment, agbára Ọlọ́run, ẹ̀ ní fọwọ́ gbòkú ọmọ sí.
Àṣẹ.
Ẹ̀yin tẹ́ ń wọṣẹ́ wa náà, ẹ̀ ní fọwọ́ gbòkú ọmọ sí.
Àṣẹ.
Ẹ bẹ́ẹ̀ ṣe máa like, tẹ́ ń follow wa ní YouTube channel wa, Àrólé Ọ̀rúnmìlà ọba lẹ̀ ń follow ní YouTube channel. Láyé ìgbà kan lẹ̀ ń follow ní YouTube channel. Ibi ò ní bá yín lágbára Elédùmarè.
Àṣẹ, àṣẹ.
Ah, bàbá wa Àrólé Ọ̀rúnmìlà, mo wá bá yín lónìí.
Ń dá yín lóhùn. Ẹ kú ni.
Àwọn èèyàn wà nù dé, àwọn èèyàn wà nù wàhálà. Ọmọ ológo òrógolo, ọmọ ọba ń ṣerú.
Ah, ó lọ fà.
Kí ni tí ń fà á? Kí lọ́nà àbáyọ?
Ah, n tí ń fà á kí ọmọ ọba máa dẹrú kò ju wípé bọ́wọ́ bá ń bẹ lára èèyàn.
Tọ́wọ́ bá ń bẹ lára èèyàn.
Bí àwọn àgbàlagbà bọ́n bá rí sí èèyàn.
Bí àgbàlagbà bá kàn sí èèyàn.
Yóò dàbí gbà pé olúwa rẹ̀ sílé ayé wá ni.
Ọmọ ẹlẹ́ran ọmọ jẹgun.
Kódà bó bá tiẹ̀ régun gan, kó dúpẹ́.
Ọmọ aláṣọ ọmọ wàkísà.
Ah, ah. Ọlọ́mọdé àwa láàmú.
Àmín.
Ọlọ́mọdé àríjà ayé.
Àṣẹ.
Ayé ò ní ṣe mí.
Àṣẹ.
Kò ní ṣẹ̀yin tẹ́ ń wò mí.
Àṣẹ.
Kò ní ṣe gbogbo alápapọ̀.
Àṣẹ.
Ìyọnu ayé là mọ̀ rí. Àní rí bànújẹ́ ayé.
Àṣẹ o.
Ṣé rí iṣẹ́ tí mo fẹ́ fi kalẹ̀ lónìí, Àrólé Ọ̀rúnmìlà, ti mọ̀ pé àwọn iṣẹ́ tí mo bá ti jù, bẹ́ẹ̀ bá ti rí, ẹ tètè mọ̀ ṣe ni, ẹ mọ̀ ṣe.
Kankan.
Kánkán, ẹ má wulẹ̀ fífalẹ̀ rárá, torí bó ṣe pé wá látọwọ́ àwọn bàbá ti tèmi lèmi ti ń jù kalẹ̀ fún gbogbo èèyàn.
Ẹ dákun, ìdí tí mo fi ní ẹ máa ṣe àṣẹ èrè o, tí mo ní ẹ máa comment, kẹ́ ẹ máa follow, bí eléyìí ò bá wúlò fún àwọn ṣẹ́ ń bẹ tó tọrùn Àrólé Ọ̀rúnmìlà ti ṣe kánrin tí ó wúlò fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Dákun, share, comment, kó dẹ̀ like, kó follow.
Mo share.
Ẹ̀jẹ̀ ẹ̀gùn kan tí wọ́n gbà lọ́ọ̀rẹ́ nu bọ́ bá bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ fún ọ o. Mò ń gbọ́, bàbá.
Ah, tó bá ti di pé àṣetì ti ń wọ ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀, tí ó lé tí ò bá tó fà á tí ò tóra wọn, tó gbìyànjú tálágbára wá dàbí ọ̀lẹ. Àwọn kan tó ṣe fún mi, nǹkan méjì tó rọrùn ni. Bàbá mi máa ń sọ pé ọ̀nà àlàáfíà kì í jìnnà.
Bẹ́ẹ̀ ni, àbàìrìn débẹ̀.
Bá mi orógbó ẹyọ kan.
Orógbó.
Orógbó ẹyọ kan tèpo.
Tó ní ogbó sáyé.
Tèpo tèpo. Ó wàá wá ewé ìyálóde.
Ewé ìyálóde táwọn kan tún pè ní làpá.
Ewé làpá funfun, wọ́n tó ń pè ní ewé bòtújẹ. Ẹyọ kan péré náà ló nílò ń bi ewé yìí o.
Ẹyọ kan péré.
Ó ní mo fi Elédùmarè mo fi búra, gbogbo ìbò gbogbo tó kù yìí fúnṣẹ́ tí mò ń sọ yìí kò wúlò fún mọ́ lẹ́yìn ẹyọ kan péré.
Àtàtàrè kan.
Kò nídìí atari rárá.
Àmì àtorógbó kan.
Orógbó kan, ewé ìyálóde ẹyọ kan.
Bó o láṣẹ?
Ìyálóde funfun ni o. Tó bá ti fi sí báyìí, ó fi wé. Tó bá ti fi wé, sọ sínú odó, wàá gún papọ̀ kó kúnná.
Kógun kó kúnná.
Tó bá ti wá gún tó kúnná, fọṣẹ pò ó, kó fọṣẹ kó. Ìwẹ̀ ẹ̀kan péré ni.
Ìwẹ̀ kan.
Ìwẹ̀ ẹ̀kan péré ni. Kàn wá odò tó bá súnmọ́ tòsí rẹ̀ fi wẹ̀. Tó bá ti wá ń wẹ̀, ó farabalẹ̀ wẹ̀ ni o. Gbogbo tó ń fẹ́ ó tọrọ, gbogbo tó ń fẹ́ ó máa kọ́, ó máa sọ, gbogbo tó ó máa ṣàdúrà tó fi bẹ̀rẹ̀ kankan yín tó fi parí rẹ̀ ni.
Odò nìkan náà lèèyàn lè ti wẹ̀?
Ah, bó o bá fẹ́ wẹ̀ ẹ́ tí o ò rí odò tó ti lè wẹ̀ ẹ́, ó ní bó ṣe tún lè wẹ̀ ẹ́.
Bó o ní ó tún lè wẹ̀?
Ẹ yìí ń dọ̀rọ̀ orí fóònù.
Wọn ló dọ̀rọ̀ orí fóònù.
Odò ló dáa púpọ̀ láti wẹ̀. Bí ò bá wá sódò, ọ̀nà mìíràn wà tá a tún gbégbà tí ó fi rí iṣẹ́ ìwẹ̀.
Kò jù báà náà lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti wẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, bọ́wọ́ bá ń bẹ lára tó ẹ́ pàlàkàlà ní tiẹ̀, àtọ́jú oorun náà ló ti mọ̀ pé ìtura dé.
Nọ́mbà wo wọn ó pè yín sí?
Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí 090 3113 1248.
090 3113 1248.
090 3113 1248.
090 3113 1248.
Nọ́mbà ẹlẹ́kejì 070 1979 1712.
070 1979 1712.
Fún ẹ̀yin tẹ́ ẹ̀ sí Nàìjíríà, ẹ fi code +234 síwájú ẹ̀, +2349031131248. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì +2347019791712. Nọ́mbà méjèèjì tó wọ̀dọ̀ mi nù. Bẹ́ẹ̀ nìkan kan bá send nọ́mbà sí ọ àbí tó bá pè ọ́ pé ẹ èmi là ló mọ́, dá wọn lóhùn o. Nọ́mbà méjèèjì yẹn náà ni, mi ní nọ́mbà mi lẹ́yìn méjèèjì o. Tó bá ti pè tí ò lọ, try again later nu. Èmi yìí sì pa fóònù, ṣùgbọ́n bá mi sọ lórí WhatsApp, pẹ̀lú ògo Ọlọ́run, àdúrà gbowó gbà.
Àṣẹ.
Orí ló ṣe rí ẹnu.